Aláròye máa wí o.
Wọ́n ti sọ Chukwu yìí sẹ́wọ̀n gbére nílùú òyìnbó o. Wọ́n ti ní béèyàn ò bá dénú àhámọ́ tọ̀hún kò ní í mọyì òmìnira. Àfàìmọ̀ ni kì í ṣe títí ayé ní ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 24 péré yìí, Chukwuemeka Ahanonu, ni yóò fi máa jàrándùn bó ṣe sọ òmìnira rẹ̀ nù nítorí ó ti hùwà ọ̀daràn ńlá. Ilé-ẹjọ́ kan nílùú òyìnbó lórílẹ̀‐èdè United Kingdom, UK, sì ti dájọ́ rẹ̀. Wọ́n ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí kì í ṣe èyí tí yóò lọ sáà lẹ́wọ̀n tí yóò tún jáde. Níṣẹ́ ládájọ́ ní kí wọ́n tì í mọ́ ẹ̀wọ̀n pinpin, kí wọ́n sì sọ kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n rẹ̀ ságbami òkun ráú. Kí ni Chukwuemeka ṣe tó le tó bẹ́ẹ̀? Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún tó kọjá, ìyẹn 2025, níṣẹ́ ni ọmọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Imo ní Nàìjíríà yìí forí pamọ́ síbi kọ́lọ́fín kan lọ́pọ̀pọ̀nà kan nílùú Leicester lórílẹ̀‐èdè UK tó ń gbé. Ó bẹ̀rẹ̀ sí í fa igbó, ó sì mú gbóyó kẹ́ri. Lẹ́yìn tó fa gbóyó tán ló ki kọ́kọ́rọ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ mọ́lẹ̀, ó ṣínà ọkọ̀ ló bá bẹ́ jáde sójú pópó. Àmọ́ báwọn ọlọ́pàá ìlú Leicestershire tí wọ́n wọ́ ọ lọ kóòtù lẹ́yìn ọ̀rẹ̀yìn ṣe ṣàlàyé nílé-ẹjọ́, wọ́n ní ìṣọwọ́ wa mọ́tò rẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí kò jọ tọmọlúàbí rárá. Wọ́n ní eré àsápajúdé ló sá lọ́jọ́ náà, kò sì pẹ́ rárá tí wàhálà tó kọ̀wé sí fi dé bá a. Níṣẹ́ ló lọ́ọ́ fi ọkọ̀ rẹ̀ kọlu màmá àgbàlagbà ẹni ọdún 66, 56 kan, abilékọ Nina Patel, tíyẹn ń rìn lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, ló bá lọ màmá náà mọ́lẹ̀, ó fi mọ́tò tẹ̀ ẹ́ pa bíi adìyẹ. Wọ́n tún ní gbàrà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èyí tí Jagunlabi yóò fi bọ́lẹ̀ láti ṣaájò bóyá ó tiẹ̀ sì lè rí ẹ̀mí màmá onímàmá yìí dù, níṣẹ́ ni Chukwu tún kéré mọ́lẹ̀, ó sá lọ pátápátá. Ṣé kò sí ìfun kan nínú adìyẹ tí àwòdì kò mọ̀? Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́gán tí wọ́n ti gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Kò sì tó oṣù díẹ̀ lẹ́yìn náà, wọ́n wá afurasí ọ̀daràn ọmọ Nàìjíríà yìí kàn nílé ọ̀rẹ́ rẹ̀ kan tó farasinko sí, ni wọ́n bá fi páńpẹ́ òfin gbé e. Wọ́n kó mámúgaàrí sí i lọ́wọ́, ó sì dèrò àhámọ́. Lẹ́yìn ìwádìí, wọ́n rí i pé lóòótọ́ ló hùwà apààyàn náà. Wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti mugbó yó lọ́jọ́ ọ̀hún ni wọ́n bá taari ẹ̀ sí kóòtù Leicester Crown Court kó lọ́ọ́ máa káwọ́ pọ̀nyìn rojọ́ níbẹ̀. Lásìkò ìgbẹ́jọ́, Chukwuemeka jẹ́wọ́ pé lóòótọ́ lòun wa mọ́tò níwàkuwà lọ́jọ́ náà àti pé òun máa ń yọ igbó mu díẹ̀díẹ̀ látilẹ̀ wá. Ó ní kóun tóó kúrò ní Nàìjíríà lòun ti máa ń mugbó, kínní náà sì ti mọ́ òun lára. Àwọn ọlọ́pàá tún fìdí rẹ̀ múlẹ̀ níwájú adájọ́ pé ó ti pẹ́ tọmọkùnrin yìí ti máa ń rú òfin ìrìnnà lójú pópó. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti mú un tó sì ti sanwó ìtanràn fún àìbọ̀wọ̀ fún òfin ìrìnnà, bíi kó wa ọkọ̀ kọjá lásìkò tí iná dá a dúró, tàbí kó fàtéèkì ọkọ̀ lọ́nà tó léwu, tàbí kó fi ọkọ̀ rẹ̀ kírin ẹ̀gbẹ́ ọkọ̀ ọlọ́kọ̀ tí wọ́n páàkì jẹ́jẹ́ sírònà. Wọ́n tún ní lọ́jọ́ táwọn mú un, ó ti mugbó yó lọ́jọ́ náà pẹ̀lú. Nígbà tí wọ́n sì lọ́ọ́ ṣàyẹ̀wò ilé rẹ̀, wọ́n rí i pé ó ń ṣe okòòwò igbó, nítorí àpò igbó mẹ́ta tí owó rẹ̀ tó 3,000 owó pọ́ùn, £3,000, ni wọ́n bá nílé rẹ̀. Wọ́n sì rí fóònù iPhone mẹ́ta nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Wọ́n tiẹ̀ ní ìgbà kan wà tó mugbó yó tó sì gé ọlọ́pàábìnrin kan létí jẹ lásìkò tíyẹn wà lẹ́nu iṣẹ́. Ṣá lẹ́yìn atótónu àti àwíjàre, adájọ́ ní kò sí ìdí láti tún yọ̀ǹda kí irú èèyàn bíi Chukwuemeka yìí máa yan kiri láàrin àwọn èèyàn gidi. Ó ní ẹ̀wọ̀n nílé ọ̀bọ, ó dájọ́ ẹ̀wọ̀n gbére fún un. Wọ́n sì tún ní kí gbogbo dúkìá rẹ̀ pátápátá di ti ìjọba UK lẹ́sẹ̀kẹsẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.